Ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni. Ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni. Níbikíbi tó bá wà ṣá ti máa wojú tó lé, ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni. Ìròyìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ bá mi rí wọn. Àbò fẹ́ polówó ọjà lọ bá mi rí wọn. Ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.